A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín gẹ́gẹ́ bó ṣe ń lọ, agboolé àwọn amúlùúdùn lẹ́ka eré sinimá, òun náà ni a lọ. Kí wá la fẹ́ mú wá fún yín? Kí la fẹ́ kẹ́ ẹ mọ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń lọ láàrin àwọn òṣèré ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá? Ẹni tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn òṣèré Yorùbá tó jẹ́ ọkùnrin, ìyẹn Ọdúnadé Adékọ́lá, òun ló ṣe ayẹyẹ ìkójáde eré rẹ̀ kan tí ó ṣe tó pè ní Òrìṣà. Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní Ọdúnadé Adékọ́lá òun ló ṣe ìkójáde eré sinimá tá à ń sọ nípa rẹ̀ yìí, ìyẹn Òrìṣà. Ṣùgbọ́n lẹ́yìn tí Ọdúnadé Adékọ́lá tí ó ṣe ayẹyẹ yìí, oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ èrò tiwọn àti ìwòye tiwọn bí ayẹyẹ náà ṣe lọ. Níbi ayẹyẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ àtàwọn tó jù lọ àtàwọn tí ò tó nínú eré sinimá òun ni wọ́n wá síbi ìkójáde eré sinimá tó pè ní Òrìṣà yìí, tí ayẹyẹ náà sì lọ bó ṣe yẹ kó lọ. Kódà ayẹyẹ náà dùn onígbọngbọnú. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tí àwọn ènìyàn ń sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé ilé tí lu kára bí ajere òun ni iléeṣẹ́ ìròyìn tiwa. Ohun tí àwọn èèyàn ń sọ òun ni wípé aláwọn ṣàkíyèsí wípé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sinimá bí wọ́n ṣe túyáyá jáde, tí wọ́n ń múra gẹ́gẹ́gẹ́, tínú wọn dùn láti wá síbi ayẹyẹ ìkójáde eré sinimá Òrìṣà tí Ọdúnadé Adékọ́lá gbé jáde yìí. Wọ́n ní àwọn ṣàkíyèsí wípé nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Kí wàá ló ṣẹlẹ̀ gan-an? Kí làwọn ènìyàn ń sọ? Nínú àwọn òṣèré orí ìtàgé tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìkójáde eré sinimá Òrìṣà tí Ọdúnadé Adékọ́lá tó gbé jáde, ńlá ti rí Fẹ́mi Adébáyọ̀, Jaiye Kútì, Lateef Adédìméjì, Mercy Aigbe, Tóyìn Abraham, Ẹniọlá Àjàó, Mama Madam Sajẹ, Ẹniọlá Badmus, Múyìwá Adémọ́lá, Láìdé Bákàrè àti àwọn míì. Àwọn èèyàn wá ní bí Màmá Jaiye Kútì bó ṣe wà nínú bó náà ṣe wá síbi ayẹyẹ ìkójáde eré sinimá tá à ń sọ nípa rẹ̀ yìí. Wọ́n ní àwọn ṣàkíyèsí wípé Yomi Fábíyì pé kò wá, pé kò yọjú síbi eré sinimá, ìkójáde eré sinimá Òrìṣà tá à ń sọ nípa rẹ̀ yìí. Wọ́n á bẹ̀rẹ̀ sí í sọ wípé torí awuyewuye ọ̀rọ̀ tí tó ń lọ nígboro nípa fídíò tí Màmá Jaiye Kútì tó ṣe, tó fi sọ̀rọ̀ sáwọn àgbààgbà òṣèré tí wọ́n ń béèrè fún ìrànlọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára, tí Yomi Fábíyì tó fi fún Màmá Jaiye Kútì lésì ọ̀rọ̀ fídíò tó ṣe, wípé ọ̀rọ̀ náà ló ti di iṣu ataranran, ló ti dàbí èdè àìyedè tàbí ìkùnsínú láàrin àwọn méjèèjì, ìyẹn Màmá Jaiye Kútì àti Yomi Fábíyì. Wọ́n ní díẹ̀ nìyẹn tí ó ṣeé ṣe kó jẹ́ pé Yomi Fábíyì tí ò fi lọ síbi ayẹyẹ ìkójáde eré sinimá Òrìṣà, pé torí pé Màmá Jaiye Kútì pé ó wá síbẹ̀ ni. Ẹ gbọ́, ẹ̀yin onílàákàyè tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ṣé ọ̀rọ̀ ìyẹn ṣó tó fàjà, ṣó tó fa gbọ́nmi sí omi ètò, ṣó yẹ kó fa?
ìjà láàrin àwọn méjèèjì, àti pé ṣé Màmá Jaiye Kútì nìkan ló sọ̀rọ̀ nípa bí àwọn àgbààgbà òṣèré orí ìtàgé bí wọ́n ṣe ń béèrè fún ìrànlọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára? Ṣé Màmá Jaiye Kútì nìkan ló sọ̀rọ̀ nípa rẹ̀ ni? Àbí ọ̀rọ̀ tí Màmá Jaiye Kútì gan sọ, ṣé Yomi Fábíyì sóò nìkan ló fún Màmá Jaiye Kútì lésì ọ̀rọ̀ tó fi wá jẹ́ pé àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ nípa láàrin àwọn méjèèjì tí wọ́n fẹ́ sọ kíní ọ̀hún di rántó? Ẹ̀yin gẹ́gẹ́ bí olólùfẹ́ tẹ́ ń wò wá tẹ̀ ń gbọ́ wa, kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín nípa táwọn èèyàn sọ yìí? Ṣé bẹ́ẹ̀ ni sọ yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni sọ yẹ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Á kà á, á sì gbé yẹ̀wò. Nínú ìròyìn míì eléyìí tí a fẹ́ sọ yìí lẹ́ka ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e, wọ́n ní ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Àdàmú Àdàmú, wípé ó ti kọ ìwé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága ní ọjọ́ ìsinmi ọjọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí. Wọ́n ní bàbá yìí Àdàmú Àdàmú pé ó kọ̀wé fipò sílẹ̀ látàrí aáwọ̀ tí ó wà ní inú ẹgbẹ́ òṣèlú APC. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé tẹ́lẹ̀ wípé ọjọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ 18 oṣù keje ọdún tá a wà yìí pé ní ó yẹ kí ìpàdé àpapọ̀, ìyẹn àwọn National Working Committee meeting, pé ó máa wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC. Pé ṣé kinní ọ̀hún ṣé kò rí bákan, bó ṣe jẹ́ pé ṣáájú ọjọ́ ìpàdé ó ní alága ẹgbẹ́ òṣèlú APC pátápátá pé ó wá kọ ìwé fipò sílẹ̀ gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ. A gbọ́ nínú àwọn tí wọ́n ní aáwọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC pé ní ó fà á tí Àdàmú tó fi kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága. Àwọn kan ní wípé olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló pa á láṣẹ fún Àdàmú pé kó fi ipò sílẹ̀, kó kọ̀wé fipò sílẹ̀ lọ́gán, kó sì kúrò nípò alága. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, níbo lẹ lérò pé ọ̀rọ̀ yìí ó já sí, àti pé kí lẹ̀yin lérò pẹ̀lú ìwòye àti bó ṣe ń lọ? Kí lẹ lérò pé ó fa kíkọ̀wé sílẹ̀ tí Àdàmú tó kọ̀wé sílẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ APC lọ́wọ́ yìí? A kàn tiẹ̀ gbọ́ wípé àwọn kan ní torí yíyan mínísítà, kódà a gbọ́ wípé àwọn kan ní torí kí Àdàmú kó lè bá wà nínú àwọn mínísítà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ yàn pé ní ó jẹ́ kó tètè kọ̀wé fipò sílẹ̀, wípé bọ́yọ̀ wà nínú àwọn orúkọ tí Bọ́lá Ahmed Tinubu tí ó kọ ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé kí èèyàn má bàa ṣe àtakò fún yíyan Àdàmú gẹ́gẹ́ bí mínísítà pé ní ó jẹ́ kó tètè kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan tiẹ̀ ní ọlọ́wọ́ ààrẹ àná Muhammadu Buhari nínú bí Àdàmú bó ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC. Ẹ gbọ́, kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín pẹ̀lú bí nǹkan ṣe ń lọ? Ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment.
Nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì jọ gbé yẹ̀wò.